Èmi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ ti ń gbọ́ mi o. Ah ah, ó ga jù, Ọmọlálọmí Portable. Don't forget to subscribe, like and share. Drop your comment down below. Gbogbo àlámọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Portable lọ́wọ́ yìí, wọ́n ti bá ẹ̀ ilé tó ń kọ́, wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ ṣáà gbàgbọ́s gbàgbàgbà. Ṣẹ́rí láyé yìí, ó jà ká máa ṣọ́rọ̀ ẹnu wa o. Ṣe pé Portable, bó ṣe ń tẹ àwọn olóore lójú, bẹ́ẹ̀ ló ń tẹ gbogbo everybody lójú nísìnyí báyìí. Portable ti lọ bá, ó ti rajà tí ò lè san ju àwọn ọmọ bíi 9 àbí 10 lọ kó. Kí Portable yà múra gidi gan-an. Tinubu pé, bàbá Tinubu, daddy, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, federal government, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá Dàpọ̀ sọ̀rọ̀. Ah, a dẹ̀ mọ̀ pé òfin ìlú yìí, ẹ̀ lè bá.
Federal government liability o, ọmọ ìjọba ni. Lion no fear to walk alone. President Tinubu, government pikin. President Tinubu.